Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. It's going to be a very quick show today. I want to celebrate a very good friend of mine, our wedding. But before I jump into that, disclaimer, disclaimer, disclaimer. Because debunk, debunking, debunking. There's a news going around about Bàámi, ìyẹn Kábíyèsí, that Kábíyèsí took Olori Mariam Ajibola, took her to Akure to go and meet the ex-Olori Iya Tadenikawo, that whether he took her there to go and apologize to Yele Iya Tadenikawo. I don't even understand what the news is, but based on the people calling me and asking me, honestly, I cringed. Honestly, it's very, very cringy. Mo sọ òyìnbó lẹ́nu. Very, very cringy whenever I have to come back here to be talking about the ex-Olori and not something meaningful, not a big achievement, something meaningful to talk about, other than trying to, the lady has moved on, other than trying to come and be slapping her name with her ex-husband and her ex-husband, his wife, and stuff like that. I mean, it's so very degrading to her as a woman. Very, very degrading. And for our fans that cannot just take her ex-husband and her new ex-husband's wife name out of her name, it's, I don't know, to them, I think they think they're celebrating that, but honestly, they are degrading this lady. It's almost as if pé she has no life of her own, àbí, like, I don't understand. Anyway, back to the debunking. Wàhálà tí wọ́n nìyẹn àti àtàwọn kọ̀ọ̀kan mi. Back to the debunking. It's a big lie. I mean, ẹ̀yin náà ẹ jókòó kẹ́ ẹ gbọ́ létí ara yín. Like, sit down and listen to it. A husband that she declared that she's no more married to, moved on, got married to another lady, another, the ex-husband moved on, got married to another, rewarding, deserving lady, and then the ex-husband now will now carry the ìyàwó tuntun, will now go and meet you that you declare that you don't want again to come and show. Ìyá Tadéníkàwò náà wá sí géètì ẹ̀ pé kán mú Mariam, like Mariam náà wá gbéra, àbí bàbá náà, bàbá máa wá gbéra láti odidi palace wọn. Like ẹ gbọ́, like ẹ gbọ́, ẹ gbọ́ létí ara yín, ẹ fi ṣírò ara yín. I mean, put yourself in the shoe, like, listen to what you people are saying. Ẹ gbọ́ nǹkan táwọn èèyàn, ẹ gbọ́, ẹ like, ẹ gbọ́ nǹkan tẹ̀ ń bí mí náà. Ẹ gbọ́ bó ṣe gbé, ẹ gbọ́ bó ṣe ń sound létí ara yín ni. Ẹ fi ṣírò ara yín, ẹ fi ṣírò ọmọ yín, ẹ fi ṣírò pé bàbá gan ọmọ yín ni, àbẹ ẹ fi ṣírò pé Mariam ọmọ yín, àbẹ ẹ fi ṣírò pé Naomi ọ̀hún pé ọmọ yín ni. Àmì ṣó ṣé làkàyè wà, ṣé làkàyè kankan wà nínú statement yẹn ni? Ẹ gbọ́ nǹkan tẹ̀ ń sọ létí náà. Ṣé wọ́n ní láti pè yín jókòó pé ẹ àti gbé yín sọ pé irọ́ ni kẹ́ ẹ tó mọ̀ pé irọ́ ni? It's a big lie. Nothing of such happen. Honestly, it's even a degrading statement to Tade, Ìyá Tadéníkàwò, for crying out loud. Ṣé bàbá fẹ́ lọ fi ìyàwó tuntun lá lójú ni, àbó fẹ́ lọ fi gbá lójú ni, àbí bíi ti báwo? Ẹ rò pé ẹ ṣáà rò pé ẹ fẹ́ borúkọ, ẹ fẹ́ fi ọ̀tẹ̀ bà orúkọ bàbá jẹ́, ẹ fẹ́ fi bí downgrade na ẹ Mariam, ẹ fi rubbish ní ex olórí ni. Tí ọkọ tuntun, ọkọ ẹ̀ tó kọ̀ ọ́ lẹ̀, á wá gbéyàwó tuntun, ìyàwó tuntun tó jẹ́ pé gbogbo nǹkan, gbogbo ọ̀nà òun ló fi jù lọ, á wá gbé dání nígbà kó wá lọ bá a nílé. Ṣé ó fẹ́ lọ fi gbá a lójú ni, àbó fẹ́ lọ fi lá a lójú? Ṣé Yorùbá kọ́ ni yín ni? Báwo ló ṣe ń sound létí ara yín? Ẹ má máa pẹ̀lú ọ̀bọ jáwúrà náà. Ẹ gbọ́ bó ṣe ń sound létí yín ni. It's a big lie. Nothing of such happen. Ah, Olúwa o, ó kàn máa ń ká mi lára fáwọn tó máa tó ń sọ pé àwọn fans Naomi yìí, honestly. Ah, anyway, oníkálukú pẹ̀lú tiẹ̀. Lójú ara wọn, wọ́n ń promote àbí wọ́n ń celebrate ẹ̀. Ẹ̀ ń celebrate obìnrin ẹgbẹ́ yín. Ẹ̀ wá nínú gbogbo achievement, ṣe bẹ́ẹ̀ ní prophetess ni. So bó ṣe jí òkú dìde, ẹ̀ lè fi yẹn máa rojọ́ lé yẹn lórí. Ministration ẹ̀, ẹ̀ lè máa rojọ́ lé yẹn lórí. Ṣé wọ́n marry ni ló marry ni?
So anything about her now, ẹ máa máa la orúkọ ex-husband ẹ̀ tó kọ̀ ọ́ lẹ̀ lójú gbogbo àgbáńlá ayé tó náà ò ṣe mọ́. Ẹ máa máa la orúkọ ẹ̀. Tẹ́ ẹ bá mention orúkọ ẹ̀, máa mention ex-husband ẹ̀ name. Ṣé kò lè exist without kábíyèsí ni? Can't she just exist? Like, is she not having anything going for her that you can talk about, that you can use to celebrate, to uplift her, if you want to celebrate her? I mean, she's intellectually sound. I mean, high. There are a lot of things you can say about her, but you must, in the same sentence, mention her husband, her ex-husband, that she declared to the whole world that she's no more, that she divorced. She divorced this man, for crying out loud. Ó ní òun ò ṣe mọ́, ó ní ó dàárọ̀. So tẹ bá máa dárúkọ ẹ̀ níṣẹ́, máa dárúkọ. Báwo lè ṣe fẹ́ kọkùnrin ẹ̀mí rí fẹ́ báyìí nítorí Ọlọ́run? Báwo lọkùnrin ẹ̀mí ṣe fẹ́ rí fẹ́? Ẹ kàn máa intimidate ọkùnrin ẹ̀mí, prospect àbí prospective àbí prospect. Ẹ bá mi dárúkọ òyìnbó yẹn, àwọn prospective husband material tó bá fẹ́ lọ kọnu sí ní ìsìn. Gbogbo yín náà, gbogbo ariwo orí burúkú pẹ̀ pa pẹ̀lú orúkọ ẹ̀ pẹ̀lú bàbá náà, òun lè jẹ́ kí àwọn ọkùnrin gidi tó fẹ́ gbé e sílé, tó máa fẹ́ ní ìsẹ́ ẹ̀jẹ̀ kán lọ tó sí ẹ̀. Ó kẹ̀jẹ̀ wípé gan-an ká má fi gbogbo ẹnu sọ ni, ká má fi gbogbo ẹnu sọ. Àwa mọ ẹni tó ń ṣe bàbá, ẹni tó ń ṣe rẹ̀, àwọn ògùn fẹ́ fi gbogbo ẹnu káwọn ń ṣe fans wọn sí ìwọ̀nba la lè sọ ní ọ̀rọ̀ tiwọn. Ṣùgbọ́n ẹ má fẹ́, ẹ fi bàbá sílẹ̀. Bàbá ti move on. Bàbá ti move on pẹ̀lú obìnrin tó wà deserving. He has moved on to a more higher ground, higher higher level. Ah, bàbá, leave kábíyèsí. Ẹ má gbọ́ nǹkan tẹ̀ ń sọ. Wọ́n gbé náà, wọ́n gbé Mariam lẹ́yìn. Mariam náà wá tẹ̀lé bàbá, wọ́n wá kẹsẹ̀ lẹ́sẹ̀ máa lọ Àkúrẹ́ lọ bá Ìyá Tadé, nítorí pé kíndìnrín bàbá, ọwọ́ Ìyá Tadé ní káwọ́ ló wà. Àbí nítorí tiẹ̀ ni wọ́n ṣe ní ìyá Adéyẹyè ṣe bí Adéyẹyè? Nítorí tiẹ̀ náà ṣe dákó fáyé? Àbí ẹ̀ má máa gbọ́rú burúkú, ẹ̀ máa gbọ́ rọrùn létí. Ìbejì gan téèyàn bí gan tó gbé placenta kan wáyé gan sef gan, oníkálukú ní láìfọ ara ẹ̀ lò. Wọ́n ń fẹ́ yà kó má dá kéèyàn ṣí ìyàwó fẹ́, kéèyàn ṣí obìnrin fẹ́ ń gbà mí o. Kódà o, àgbákò burúkú burúkú ni o. Ah, ibikíbi tí wúrà ọlá tí Zainab bá wà, èèyàn ọmọ yẹn, àwọn èèyàn àwọn. Anyway, wọ́n tún máa ní pé bóyá àwọn èèyàn kan tún ń sọ ọ̀rọ̀ ṣe kinní ni, but it is a big lie. It is false. It's a false fallacy. I don't know the English to call because I didn't go to school. It is a false. Nothing of such happened. Okay, nothing of such happened. It is even degrading to even think of that, to even sit down and say that. Like, are you? I don't know. I don't know how you people just sit down and just because there's no more content again. Baba ló ń jáwó fún yín. If you have not mentioned that they kábíyèsí Ọọ̀nirìṣà in a day, ẹ tí ta. You people are so obsessed. You people are so obsessed with Ọọ̀nirìṣà. Wọ́n máa dẹ̀ gégùn fún gbogbo yín last last ni. Wọ́n máa gégùn fún yín last ni. Léè tẹ̀ ń bá lọ yìí. So irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Irọ́ òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń pè mí, tẹ́ ẹ̀ ń ṣe àmẹ̀bọ̀ pé ṣé October 1st ní ìyá Tadé ní káwọ́ múra, ṣé ó ń celebrate kankan ni, ṣé October 1st, ṣé ó ní kinní kan tán ní show kan, bla bla bla. I'm not a fan. Everybody knows that. So ẹ má bí, ẹ má kò sí kankan tó jẹ́ bẹ́ẹ̀. Àbúrò ẹ̀ ló ń ṣe introduction. Àbúrò ẹ̀ ló ń ṣe introduction. I wonder why Yelekiti did not even Yelekiti did a show and then did it as if it's a covenant àbí what? I don't even understand. Anyway, that show is a very good show because àwọn èèyàn pè wọlé tó ń ṣàdúrà fún Ìyá Tadé ni. It is just degrading when people are saying nonsense about Mariam there and the host of the show that calls herself grandma. Anyway, I don't want to talk about Ìyá Lẹ́kìtì today. So, but kò sí nǹkan tó jọ. Àbúrò Ìyá Tadé ló ń ṣe introduction. Mi mọ̀ wáì bí ìyá tibí tó ń tàn yín, mi mọ̀ wáì tí ò ṣe sọ tó wá gbé dání pé bẹ́ẹ̀ ni wípé International Women's Day ní ex olórí ṣe tó fi múra tó fi. Anyway, jọ kò yẹ pé àwọn tí wọ́n pera wọn ní fans ex olórí, wọn kì í sọ òótọ́ ọ̀rọ̀, wọn ò sọ òótọ́ ọ̀rọ̀ ni. But kò kàn mí. I'm not in position to tell you òótọ́ ọ̀rọ̀, but èyí tó bá ti ní í ṣe pẹ̀lú bàbá, tẹ́ bá ti mú ti bàbá àti olórí tiwa Mariam mọ́, èmi máa wá máa tú aṣọ ní kòkó, máa tú aṣọ lójú ni o. Ẹ kó sì yín síwájú o. Àràbù tó bá wù yín ni kẹ́ ẹ fi ex olórí, Àràbù tó bá wù yín ni kẹ́ ẹ fi orúkọ wọn máa ṣe. Ẹ yọ orúkọ bàbá àti Mariam kúrò. Àràbù tó bá wù yín, anything tẹ́ bá tó bá wù yín kẹ́ ẹ ní wọ́n ti ra plane lọ́la. Tó bá wù yín kẹ́ ẹ ní kinní kan kinní kan. Tó bá wù yín kẹ́ ẹ ní wọ́n ti gbépò kan kinní kan kinní kan. Bó bá ṣe wù yín kẹ́ ẹ ṣe package àràbù yẹn, kò kàn wá. Ẹ má mú ti bàbá mọ̀. Ẹ má ẹ jẹ́ kó ẹ fi mọ́ ní ti ex olórí. Ex olórí is a woman on her own. Obìnrin ń dá nǹkan ṣe, so ẹ fi iṣẹ́ ọwọ́ wọn, ẹ fi yìn wọ́n. Ẹ yọ orúkọ ex is a disgrace kẹ́ máa lé orúkọ ex husband, kẹ́ máa lè mọ. Ṣóbìnrin ò lè dá? You know what a man can do, a woman can do better ni là ń sọ lọ́jọ́ tá a wà yìí náà. Ẹ fi administration ṣe wọ́n jókòó dìde. Ẹ fi ṣe wọ́n sọ pé Ọlọ́run ń lò wọ́n. Àwọn nǹkan tọ́lọ́run ti lò wọ́n ṣe yẹn sọ. Talk about a crusade that she normally do that she has not been done. I mean, she's not been doing for a while. Talk about that. Let her do that. Inspire people. Talk about stuff like that. Stop bringing her failed marriage into whatever talk about her. Ah, Aroko Arokon. It's not making it like you think she wants to move on with that. You think any man that mean business will want you every day? You are all using her ex-husband to be calling her every day, every day, every day, every day. You think any man that will treat her better will go for her now with all this one gbogbo pẹ̀lú gbogbo rádaràda tẹ̀ ń forúkọ ex husband tẹ̀ fi máa tẹ̀ ẹ̀ fi ń gbé gàbẹ́ bàbá ẹ fẹ́ fi máa gbé sókè? Anyway, kò kàn mí ṣá, kò kàn wá ń tiwa o. Àwa ń tiwa ń bì tá àwa ń tiwa wò ó. Kánpé làwa wà, kánpé làwà, palace tiwa. In fact, ẹ̀rí difference náà ọdún ẹ̀já sàmì, ẹ̀rí difference náà ọdún ọlọ́jọ́ ti ọ̀sẹ̀, ẹ̀rí difference ni. Ẹ̀rí pé kò sáwọn pàrọ̀, ẹ̀rí pé ah, in fact, ó standard. Ẹ̀rí bàbá gan ni, ẹ̀rí múra bàbá ni, ẹ̀rí bàbá ni. Kábíyèsí was glowing, bàá mi was glowing. Ah, kábíyèsí was glowing. Ẹ̀rí glow bàbá ni, bàbá glow yàtọ̀. Ẹyọ ẹgbẹ́ tọ̀tẹ̀, ẹyọ remove sentiment, ẹgbẹ́ tọ̀tẹ̀ sílẹ̀, ẹgbẹ́ tọ̀tẹ̀ sílẹ̀. Ẹ tí ẹ lè dìtẹ̀ Adéyẹyè kẹ́ẹ̀dì, ẹ gboríkì ẹ ni, ẹ lè dìtẹ̀ ẹ kẹ́ ẹ mú jẹ. Àwọn tó ṣe lọ́jọ́ kìíní àná palace wọn lànà ni. Ẹ lè dìtẹ̀ Adéyẹyè kẹ́ ẹ mú jẹ. Kábíyèsí glowed, he glowed differently, ah, in a better way gan ni. Ẹ rí glow bàbá ni, bàbá was glowing. Káre Mariam, káre ọmọ rẹ bí iyán ni ẹ. Àti rí glow àti ah, kò ń ṣe kékeré, àti rí ó ti ah, Mariam Ajíbọ́lá, olórí Ajíbọ́lá, káre, káre àti gbogbo ayaba tó kù, ẹ káre. Glow kábíyèsí yàtọ̀ ní ọdún ọlọ́jọ́. Honestly, the glow, baba was glowing, kábíyèsí was glowing. All the whole guests, honestly, they all enjoy this ọdún ọlọ́jọ́ differently. Ní mi ò ní táwọn àtẹ̀yìnwá ò dáa o, but tí ọdún yìí ṣe mọ̀ pé ọdọọdún là á upgrade sí, tọdún eléyìí ó tún yàtọ̀. A mọ̀ yàtọ̀ pé ah, rárá, àlàáfíà wọ palace wa, àlàáfíà gan dé bá ọdún ọlọ́jọ́. Honestly, baba glow differently. Ah, he glow differently, and all the ayabas, all of them glowed differently. Ẹ gbàgbé bó ṣe happen. Ah, kò sí wàhálà lọ́dọ̀ tiwa o. Bí wàhálà bá dẹ̀ wà ní, àdúrà wa ni pé kí wàhálà má sí ní anywhere, ká máa gbọ́rù gbogbo wa sí dáadáa ni, ní ti dáadáa ni ká máa gbọ́rù gbogbo everybody. Bẹ́ẹ̀ ni, bá a ṣe gbọ́ ti dáadáa sí Wúrà Ọlá, a máa gbọ́ ti dáadáa sí Ìyàtàdé náà very soon. Ọlọ́run àkúkú ṣe a ṣe a ṣe a ṣe a ṣe a ṣe kan má kùn lọ́ba Olódùmarè. So ó máa ṣe bẹ́ẹ̀ ni, ó máa ṣe very soon. So ẹ lọ gbé ọ̀tẹ̀ sílẹ̀, ẹ lọ gbé ọ̀tẹ̀ sílẹ̀. Ẹ má máa pa àwọn irọ́ tó jẹ́ pé ẹni tó bá ti gbọ́ ká ti mọ̀ pé irọ́ leléyìí, tí ò tiẹ̀ nídìí pé kínní wọ́n ti mọ̀ pé lè torí kò tiẹ̀ kò sí làákàyè nínú statement yẹn. Anyway, àwọn tó bá jẹ́ pé bíi àwọn dìdìrìn náà ló lè gbọ́n nǹkan bẹ́ẹ̀ yẹn kó gbé mu bẹ́ẹ̀. Àwọn dìdìrìn, àwọn làákà fún mi lò, àwọn baba brown shoe family. Bínú, ẹ má bínú o, ẹ má bínú o. Ẹ kó mọ̀ pàmò ẹ̀bọ lèmi kúkú ń ṣe. Ẹ má take it personal, ẹ má bínú o. Ẹ ǹlẹ́ o. Let's move on.
Hello, ṣàlàáfíà la bá yín o, ṣé dáadáa lẹ wà o? Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, oníṣòwò yín. Ọmọọba Oyíndàmọ́lá lorúkọ tèmi, aláṣẹ àti olùdarí Timas Place pẹ̀lú Tima House of Gold and Logistics. Níbi tí a ti ń ta gold, tí a ti ń taṣọ, tí a ti ń ta bàtà, tí a ti ń ta oríṣiríṣi nǹkan tó ń mú obìnrin dára láwùjọ. Ṣé branded glass lẹ fẹ́? Ó wà níbí báyìí, àwọn branded glass bíi Gucci, Bíi Versace, bíi LV, ṣáà ti mọ̀, ó wà ní Timas Place. Ṣé gold kan lẹ́yìn rí tẹ́ rò wípé ó ti tóbi jù, ṣùgbọ́n tẹ́yìn fẹ́ grams tí kò tó yẹn? Ẹ kàn sí Timas Place, a máa fún yín ní exact grams tẹ́ fẹ́, a máa gbé jáde fún yín. Àwọn luxury abayas ń kọ́, ó pọ̀ ń bí báyìí, ẹ pè wá. Kò síbi táwọn luxury abayas wa ò lọ. Wọ́n lọ church, wọ́n lọ mosque, wọ́n ṣèyàwó, wọ́n ṣe birthday. Àwọn ready to wear laces wa ń kọ́, àǹkárá ń kọ́, gbogbo ẹ̀ ló wà ní Timas Place. Bá ṣe fẹ́ sí la ṣe máa fún yín. Ṣe fẹ́ ṣèyàwó fọ́mọ ni? Ṣe fẹ́ ṣèkómọ ni? Ẹ kàn sí Timas Place. Láti aṣọ ọrùn yín dé gold ọrùn yín dé bàtà ẹsẹ̀ yín, we got you all covered. Mo tún wá fi àsìkò yìí sọ fún àwọn olólùfẹ́ wa tó máa ń sọ wípé àwọn ò láǹfààní gold lásìkò yìí. Níléeṣẹ́ Timas Place àti ní Brazilian jewelries. Àwọn Brazilian jewelries yìí yàtọ̀ sí Brazilian jewelries tẹ́tí mọ́ o. Ẹ yẹ kẹ́ mọ̀ pé èmi tí màmí kì í fún yín ní òfo. Kọ́tà bá dẹ̀ gbé wá fún yín, confam ni. Brazilian set táwa wá ń san pẹ̀ yìí, a máa fún yín ní guarantee ọdún 2 kẹ́ ẹ fi mọ bó ṣe rí. So Brazilian set tó bá guarantee wá, ó yẹ kẹ́ ti pé kò bá ṣàdé. Nítorí náà kọ́ bó lẹ lè ti wá kàn sí wa, àbí bó lẹ lè ti rí àwọn design wa ta níyì, kẹ́ má bàa lè máa pè wá pé ẹ bá wa send design, ẹ bá wa send design. Ẹ̀yin kàn bá wa ṣeré lọ sórí website wa, kẹ́ lọ wo oríṣiríṣi nǹkan ta níbẹ̀. Address to our website is www.timasplace.com. Ẹ pè wá, ẹ kàn béèrè fún àdírẹ́sì wa lásán, a máa fún yín. Ẹ lọ sórí TikTok náà, a wà ń bẹ̀, à ń tajà ń bẹ̀ náà lórí Queen Tima 01, ìyẹn lórí TikTok. Ẹ bá wa lọ sórí Instagram @timasplace, timas_place. A wà ń bẹ̀ náà, a máa dá yín lóhùn. A dúpẹ́ gan-an, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá, tẹ́ ń bá wa rajà látòrí advert yìí, ẹ ṣé gan-an o. A dúpẹ́ o, a mọ̀ ọ́ lóore o. Gbogbo nǹkan tẹ́ rà nílé iṣẹ́ Timas Place pátápátá, wọn ò ní fi mọ̀ yín nínú àgbàrá ẹ̀jẹ̀ o. Ṣáṣọ lẹ rà ni, ṣé gold lẹ rà ni, ṣé bàtà lẹ rà ni, ṣé àwọn scarf wa yìí lẹ rà ni? Inshallah, ẹ ní wọn ò ní fi sìnkú yín láìpẹ́. Ẹ ṣé gan, a dúpẹ́, a mọ̀ ọ́ lóore o. Timas Place, golden taste of quality. Thank you.
Can you see the token? Yes. I know some of you are not prepared for this, they were not expecting it. Don't worry, you can pay later. But if you don't pay now, if you leave it till 24 hours, it's going to multiply by 2. And if you leave it till 40, 48 hours, it's going to multiply by what? 3. You know what I mean? By 4. Okay, it's by 4. Somebody said by 4. I didn't say that. But still, this is just a sign. This is not to tax us. This is not to stress anybody. But back in Africa, we usually would expect the groom's family to drop some amount of money in the basket as they come in. So don't worry if you don't, don't be afraid, don't be scared. We don't mean to tax anybody, but it's just tradition. So as you're coming in, make sure you drop something. If you don't have it at the moment, when you have time, you bring it and you put it in. Okay, so ask your representative to bring you in as she sings and bring this guy in. All right, over to you. Mommy said you can come in. All right.
We will enter his gate
with thanksgiving in our heart. Keep coming, everybody.
Apollo Del Foods, Apollo Del Foods, Apollo Del Foods presents a new innovation in food, packaging, and distribution. Our products are gari, ground rice, and honey. Ẹ ti máa ra gàrí tó ní yẹ̀pẹ̀, tó lókùúta, tó ní dọ̀tí, tí ò kí ń wú. I'm telling you to try Apollo Del Gari. It's clean. There is no stone, there is no dirt, there is no sand. And our ground rice, it comes out well. There are no insects. It tastes very well. Should we now talk about our honey? Our honey is pure, it's clean, it's unadulterated, it is straight from our farm. We package our gari and ground rice in 1 kg, 2 kg, 4 kg, and 25 kg. And our honey are packaged in 250 millimeters, 500 millimeters, and 1 liter. When it comes to events, we are ready to package it for you. We'll customize it according to what you want. You can use it as souvenirs at weddings, any parties you are having. We have branches in Nigeria, we have branches in London, we have branches in Dallas, USA. In fact, we have branches all over the world. You can order from us through our phone number 08161542270 or 08028498343. You can also order from us through our Instagram page at opol_odelfoods. You can also order from us through our email opolodelfoods@gmail.com. Also, if you are in Nigeria, you can pop in into one of the chain stores like ShopRite, Just Right, Greenhouse Bazaars. Our delivery is fast and prompt. Ṣebí wọ́n ní dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́, you have tried the rest. Now, try the best.
Olubori is celebrating her birthday, and then she decided to share us, or show us rather, all the gifts she got from her spiritual children, so to say, according to her. She said she got those gifts from her spiritual children. Ha. What me I just want to say is that spiritual children, I hope you are buying all these things for yourself as well. Eh? I hope you are buying, because if spiritual children, I wonder where those spiritual children are working at. I wonder where they are working. I wonder if they are buying this thing, if they can afford to buy these things for themselves. Àbí kò ń ṣe ṣọ́ọ̀ṣì Olúborí yẹn tó jẹ́ pé àwọn tó wà ní ṣọ́ọ̀ṣì yẹn wọn ò tó 100, kọ́lọ́n dáríjì mí bí ó bá jẹ́ ṣẹ̀ ni. Ó ní spiritual children ni ó, àbẹ́ẹ̀rí nǹkan báyìí, ẹ máa wo spiritual mother wọn. Ẹ máa wo spiritual mother. Worldly things. Worldly things. Worldly things. Spiritual mother wọn rèé o, testing diamond, àbẹ́ẹ̀rí báyìí. Spiritual children náà ló ra diamond o. Àdúrà wọn gbà tó tó yẹn. Spiritual mother àtàwọn spiritual gift, spiritual children. Onírọ́ Olúborí, àbẹ́ẹ̀rí pásítọ̀ Olúborí, pásítọ̀ yín nìyẹn o. Àwọn pásítọ̀ prosperity pastor. Àbẹ́ẹ̀rí, those are gifts from our spiritual children according to Olúborí. Àbẹ́ẹ̀rí nǹkan. Diamond. Spiritual gift from spiritual children to spiritual mother. She went to go and do a photo shoot in a Marriott Hotel tó wà ní Ìkẹjà. Marriott Hotel. Ìyẹn Marriott Hotel tí ìyẹn New Cash X, ó ti yé yín, X, New Cash X spiritual wey spiritual, she is also like a AKA spiritual mother to the ex kini now, abi? I wonder why the ex Olori sef did not even greet Olubori on her birthday. Àbí ṣán ti jà ni? Ṣé spiritual mother àti spiritual child náà ti spiritual sister àbí spiritual daughter rather, ṣán ti jà ni? Ẹ já wo ṣọ́ọ̀ṣì Olúborí, ẹ má ẹ mọ̀ ká mẹ̀bọ lèmi kú ṣe má take it personal.
Ẹ wo ṣọ́ọ̀ṣì pàtó mo sọ pé gbogbo àwọn tó wà ní ṣọ́ọ̀ṣì ẹ̀ wọ́n ò lé 100. Ṣọ́ọ̀ṣì náà rèé o, táwọn spiritual children tí wọ́n ra àwọn gift yẹn tó ń fi ránṣẹ́ sí spiritual mother wọn. This is the church. Abẹ́rẹ́ ṣọ́ọ̀ṣì báyìí. Àwọn spiritual children yẹn náà nìyẹn tó ra gift fún spiritual mother wọn. Ṣe ti rí gbogbo wọn tó wà ní ṣọ́ọ̀ṣì yẹn? Ṣe ti rí wọn? Ìgbà tí mo ní wọn pé 100, mi ò fi bú wọn o. Tó bá dẹ̀ bù yín nínú ẹ̀yin spiritual children Olúborí, ẹ̀ má bínú o. Prosperity preaching pastor, well, ó ti rub off on a spiritual one of our spiritual daughter now. Ó ti rub off on that one too. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ìbílẹ̀ Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi. Àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde. Àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú, ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé one year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Ẹ mọ̀, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible blessings, yet you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one o. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòńkò, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you You need to book for a consultation.